Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣókí ṣókí.
Ẹ wọ̀nyẹ, ẹ wọ̀nyẹ.
Wá. Hello, sir.
I'm happy, I'm happy, I'm happy, I'm happy. Wow.
Irú òṣèlú akọ̀fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, kí wọn náà
Irun yín fine. Mo wò yín bẹ́ẹ̀ látàárọ̀, irun yín fine.
Wow, ẹ ṣé.
Ọlọ́run.
Ẹ máa like irun.
Ọlọ́run, dread yẹn, ah, ó fine, ó fit yín.
Kí wọn briefly náà ní ìṣe.
Ẹ já lọ conference room sí wà.
Ẹ yá.
Sulaimana.
No, bye, bye, right, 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 right.
Ẹ wà kí fóònù mi tó kú báyìí, kí fóònù mi kú o.
Hello.
Ṣé o gbọ́? Ẹ fẹ́ wọlé. Ẹnìkan bíi 50 million. New title ni o. Ajagungbadé. Ìjẹ̀ṣà, ẹni lọ ló bọ̀. Ẹni lọ ló bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí. Ó bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí. Allah.
Àgòyí ọ̀tà.
Ah, ẹ jẹ́ n lọ jókòó. Ẹ jẹ́ n jókòó látàárọ̀. Látago 8. Aago 8 dájí.
Súnmọ́, kọ́ má di fáànù lọ́wọ́.
Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Eh? Try. Princess house bíi ti báwo? Ah ah. Ọ̀yà Adé bàbá, báwo ló ṣe máa lọ lé princess? Ah ah. Báwo ló ṣe máa lọ lé princess? Bóyá lẹ mọ̀ princess gan, ojú tì lọ ni. Ah, ojú tì lọ ni o, ní kọ́ọ̀tì ló ń béèrè pé ṣọ́nà wà lẹ́yìn kó ń gbẹ̀yìn jáde. Ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa jà. Eh. Àwọn èèyàn rẹ̀. Àwọn èèyàn rẹ̀. Oh, Joseph Abọ́sẹ̀dé, ẹ lọ jẹun, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Ìjẹ̀ṣà is out. Is out o. Dẹ̀jọ́ tún fúlù ìsì ẹ̀ Yomi Fabiyi. Freedom at last. Bá mi sún sẹ́yìn náà. Is the one I want to see.
Irọ́ débẹ̀.
Ọ̀gá ń kí láti fi sà. Bàbá Ìjẹ̀ṣà.
Ṣe comedy dìde.
Ẹ má ṣe comedy o.
Ọpẹ́ láàrin.
Ẹ ṣé gan sir o. Thank you so much, sir. God bless you, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan sir. God bless you, sir.
Sir, we're so grateful, sir. Thank you so much, sir. Wọ́n máa bọ̀ báyìí. Máa bọ̀ báyìí. Ẹ wà. Ẹ bó jókòó ní bàbá. Ẹ a rí i pé gbogbo team yín sà.
Àbílà àná láti pàyó wa yọ̀ níwà bílà bí. Àwọn ti ṣe kí èso àbílà lánàá ká tó wá court.
A rí i pé kò yẹ ká jẹ́ ara abáramọ̀rẹ̀ jẹ. Bá ṣe rò pé bá ṣe ń kó kóòtù yẹn. Ah, ah. Ẹni tó bá tó ní gbàdá la máa ń sátì, ọ̀la máa ń sáyà. A ti rò pé ká kọ́kọ́ wá bí náà ká tiẹ̀ tó mọ̀ pé bí báyìí la fẹ́ lọ. Ká wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe àdúpẹ́ sà. Ọmọ tí yín náà rá láàánú. Gbogbo ibi tọ́mọ yín bá ń dé, wọn á máa rá láàánú.
Àmín.
A rí gbogbo effort yín nínú court. A rí bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ lẹ ṣe ń tó. Ọlọ́run máa fún yín tó sà. Ọlọ́run máa fún yín tó. Ọlọ́run máa fún yín ṣe. On behalf of everybody, sir, a sọ pé ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Thank you, sir. God bless you, sir.
God bless you.
Thank you, sir. Ẹ ṣé, sir.
God bless you. Ọlọ́run á dẹ̀ túbọ̀ mú yín síwájú sà. Ẹ túbọ̀ ga jù báyìí lọ. Ibi tọ́kàn yín sì ń fẹ́ yẹn náà ẹ̀ débẹ̀. Lágbára Ọlọ́run ẹ ní níjàkulẹ̀ sà. Ẹ kẹ́ wá bá wa mú Jẹ̀ṣà gẹ́gẹ́ bí ọmọ. Nínú advice ni ẹnìkan ò gbọ́n tán.
Ká ro àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ fún Jẹ̀ṣà.
Oh, the ACs are too many on. Switch off the ones in my office. Switch off the ones in my office.
Ẹnìkan ò gbọ́n tán sà. Ìjẹ̀ṣà òtọ́ dàgbà, bọ́ ọmọdé sì ni. Ẹ̀hẹ́n, ọmọ yín ni. Bẹ́ẹ̀ wọ́n bá ń pè é ni, ẹ bá wa máa tọ́ sọ́nà kó mọ ẹ̀tọ́ tó gbogbo wa tó bá wa náà sọ̀rọ̀ yìí pé wọ́n bá ti filẹ̀ o, kẹ́yà wọ́nà náà o, kó náà ṣe jẹ́jẹ́ o. Bọ̀ bóyá tó bá ní one or two advisers.
Títí ọkùnrin yìí.
Jókòó.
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 Jẹ̀ṣà.
Ẹ̀yin lọ́lọ́run náà tọ́lá àti rò pé bẹ́ẹ̀ ni ó jẹ́ra sí. Ẹ ṣe gan sà. Lórúkọ gbogbo wa àti ìdílé Ìjẹ̀ṣà sà, thank you very much.
Ìdílé Ìjẹ̀ṣà, ó tún ìdílé Ìjẹ̀ṣà.
Ìdílé òbí ẹ̀, ẹbí ẹ̀ pẹ̀lú àwọn òṣèré, a sọ pé ẹ ṣe gan sà.
Live náà lè ṣe kẹ̀tí ṣe.
Nǹkan tí mo kàn fẹ́ fa everything yòókù kò yín kẹ́lẹ́
Times TV, Times TV.
The court gave a
Kẹ̀tí ẹ stop it.
because we were there when the
Ẹ kàn record ẹ̀ generally.